Today's show is going to be a very quick one. Welcome SMC with Arewa. This is Kuku Arewa ló ń sọ̀rọ̀ ń bíbà yìí o. Lórí àmẹ̀bọ ráńpẹ́ tá kò fẹ́ ṣe lénìí ṣóyè yín. I don't want to do any show today. I just want to make us laugh for today. I don't want to do any show. Tomorrow I'm going to do a show. We have a video to analyze tomorrow where my Baami was being, they send a letter, abi a message to Baami. I'm going to address that tomorrow. For today, this is a very quick update coming from yeah, Mama Tadenikawo. Mama Tadenikawo is sending a message to you all. What is the message? This is the Instagram page, verified Instagram page of Mama Tadenikawo, the ex-Olori. Ìyẹn ex-Olori Naomi, Mama Tadenikawo. This is her Instagram page. You can see that she has changed her name. She has removed Ogunwusi, that is her husband name, or let me say her ex-husband's name, from her Instagram page. And you can see she has changed her details on her Instagram, verified Instagram page. She has changed her name. She has changed her name. This is a good development. And then she has said you should follow her YouTube channel. She has become a YouTuber now, so you can follow her YouTube channel to empower her. Ẹ jẹ́ kí gbogbo wa lọ follow YouTube channel Mama Tadenikawo. Ẹ jẹ́ ká lọ follow YouTube channel wọn. That is the message yo. Wọ́n ní olórí, wọ́n ní Mama Tadenikawo náà ti sọ yẹn. Wọ́n ti ní pé wọ́n ti change orúkọ wọn lórí Instagram. Wọ́n dẹ̀ ti ṣe kí ni, wọ́n ti padà sí, ṣé kí n sọ pé wọ́n padà sẹ́sẹ̀ àárọ̀ ni? Rárá, mi ò fẹ́ sọ bẹ́ẹ̀ torí olórí, ex olórí ò lè padà sẹ́sẹ̀ àárọ̀. Wọ́n ṣáà ti jẹun sókè ṣá. So gbogbo ẹ̀yin tẹ́kọ̀ ló ń tútù kùtù tẹ́ ló ń sọ̀sọ̀ kú sẹ́yìn. Màmá ti move on o. Kábíyèsí gan, kábíyèsí ti move on. She's not coming. Kábíyèsí self does not want. So oníkálukú ti move on. Màmá Tadenikawo dẹ̀ ti change orúkọ wọn. So ẹ má ẹ yọ olórí yẹn kúrò so that another suitor will come. Ẹ má lè bẹ́ẹ̀ lé ẹ lórí ọmọbìnrin yẹn. She's still young, abeg you. Wọ́n dẹ̀ ti change orúkọ wọn lórí gbogbo social media wọn. Wọ́n ti yọ orúkọ kábíyèsí kúrò, wọ́n ti yọ gbogbo signs yẹn kúrò. In fact, lórí page wọn, wọ́n ti kọ model motivational speaker. Wọ́n ti kọ síbẹ̀, motivational speaker ni wọ́n. Wọ́n dẹ̀ ti ń ṣe model náà. Ó wà nínú details tí wọ́n ti edit lórí status wọn lórí verified Instagram àti Facebook àti gbogbo ibi tí page wọn wà. Ṣùgbọ́n ẹ jẹ́ ìyẹn ò tẹ̀ important. Ẹ jẹ́ kí a rẹ́rìn díẹ̀ lẹ́nu sórí ẹ̀yẹn. Ẹ jẹ́ ká kọ̀ rẹ́rìn díẹ̀. Mr. Ìwó, ìyẹn Olúwo of Ìwó, ńlẹ́ o. Wọ́n ní o need ₦50 million. Àbẹ́ ẹ̀ tí gbọ́. I'm sure we've all heard and seen a letter that was trending on social media about Oluwo of Iwo. I normally call him Mr. Iwo. About Oluwo of Iwo, that is asking for financial assistance, that he wants to gbéyàwó, he wants to marry the daughter, be a princess of in kí ló ti ń pe ìlú yìí o. He wants to marry the daughter in ṣé ní Kano, in Kano, in the ancient city of Kano, a princess in Ado Bayero dynasty in Kano, in the Kano Emirates yo. Although he's asking in that letter, he's asking for ₦20 million assistance, financial assistance from the governor of Osun State. Although the palace of Oluwo have come out to deny that letter, that it is a lie o. Even from the governor office, they've come out to deny that Oluwo did not write any letter o. Gbogbo wa la mọ̀ pé ẹjọ́ irọ́ ń parọ́ fún irọ́ ni. Now another letter has surfaced again now. Now this one that is surfacing now is coming from the chiefs of in Iwo Palace. Alhaji, ìyẹn Babalaje of Iwo, Alhaji Chief Ismaila Toyin Kudaisi, the Babalaje of Iwo land. Let me read the content of the letter. Notification of royal wedding of His Royal Majesty Ọba Abdulrasheed Adéwálé, ìyẹn Àkànbí Telu one, and a princess of Ado Bayero dynasty. You probably must have picked the news that Oba Rasheed Akande has finally found his heartthrob in the ancient city of Kano. Ó pẹ̀lẹ́ o. He has subsequently indicated his desire that the princess should join him in Iwo Palace before the commencement of the year, this year Ramadan. Ramadan of this year is going to start by April 2nd. Ẹ rán mi níyẹn, mo kò sọ yẹn ni, ẹ má bínú, ẹ jẹ́ n continue lẹ́tà náà. A few of the high chiefs of Iwo land have consequently mandated me to constitute a committee to plan and see to the success of the wedding with a befitting royal ceremony. Yo. At the inauguration meeting of the committee, we arrived at a modest tentative budget of 50 million naira to cover the traditional wedding, tambaya introduction, kaikaya engagement in bracket, and Nikai. This royal slash traditional wedding in Kano will be rounded up with a reception for the princess in Iwo town. We finally agreed to reach out to you, our benefactors, believing that you will want to identify with this epoch-making event. Your generous contribution, which we shall forever appreciate, can be directed to account number Orija Law Chamber, account number 0770315434, Bank, Access Bank PLC. Your quick response will surely be appreciated. Please forward your transaction receipt to any of this phone number. Wọ́n kọ àwọn phone number yẹn. Yours faithfully, Kudaisi kìnìkan kìnìkan, Babalaje of Iwo Land. This letter is dated to 7th February 2022. Now, the first letter that surfaced that is supposedly written by Oluwo himself with his signature and the stamp of office of Oluwo. Mr. Iwo, I'm sorry, you cannot deny that letter. We all know. Now, that one is stating you asking the governor for 20 million naira. Now, this other letter that Babalaje of Iwo land, that is the chiefs, now wrote to the governor, they're asking for financial help of 50 million naira. I bet it funny. The thing is very funny. I'm sorry to laugh, but it's kind of funny now. Eh? Remember, I have gisted this amebo for you before. Ìyẹn the current SMC fans will know that I have said that Miss ìyẹn Olúwo of Iwo is going to get married to one ọmọ Fúlàní kan. Remember, mo ti sọ ọ̀rọ̀ yẹn. In fact, I put that video in a history with Arẹwà tí mo sọ síbẹ̀ ní ọjọ́ kìíní àná. That was last year. I think early last year ni mo sọ ọ̀rọ̀ yẹn, but many people rò pé bí mò ń parọ́ ni. Now it's coming up now. Ṣe dípò tí ń coming up now? Olúwo showing solidarity to the Fulani. Ẹ mọ̀ wípé ó fẹ́ gbéyàwó ni, èyí tó dẹ̀ máa gbé yìí o. Ṣe mọ̀ pé Olúwo has been picking wife, picking wife and picking wives. This one that he pick, mi ò fẹ́, mi ò, ẹ mọ̀ pé ànígbọ́ burú lẹ́nu abọ́ rẹ̀, òun lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o. Ṣùgbọ́n the letter that surfaced the internet is what I've just read to you o. Over to you, SMC fans o. Àbí kí lẹ rí sí lẹ́tà yìí o? Me, I don't want to say my opinion because my opinion will scatter the whole internet. Let me just keep quiet and expect you comment. What do you think? What's your opinion about Olúwo of Ìwó? Ìyẹn ọba nílẹ̀ Yorùbá, ó fẹ́ lọ gbé ìyàwó ní Kano, Emirate of Kano, òun ló ṣe ń pè ní Emir òye yín. Ó wá jẹ́ princess of Ado Bayero dynasty ló ti fẹ́ lọ fẹ́ ìyàwó. Ó wá ní kí governor, bébi ṣe ń pa àwọn èèyàn o, tí àwọn èèyàn tó ń bẹ́ orí àwọn èèyàn lọ, tébi ń pa àwọn èèyàn bẹ́ẹ̀ ni máa fẹ́ kú sí ilé wọn. Ó ní kí governor wá fún òun ní ìyẹn ní ₦50 million, àti Olúwo àtàwọn chiefs ẹ o. Lẹ́ẹ̀kan sí, àní gbọ́ búburú lẹ́nu abọ́ rẹ̀. Over to you, ẹ já tẹ̀síwájú. Thelma's Style is here to ease your gold shopping. Your gold, brand new gold shopping. They are here to ease it for you. They deals in different brand new 18, 22 and 24 karat, brand new karat gold. They are also into jalabias for the men and abayas for the women, and equally also into beautiful turkey wears that are imported. They are so easy to deal with. And what makes them stand out is their installmental payment plan. That is, you are free to choose Whatever design you want your gold to come in, whatever gram you want it, just choose your design. Tell them the gram you want it to come in and then start your payment plan. You see, so easy. That is what makes them different from the rest. And they are equally affordable. Their grams are at cheaper rate at the moment. Contact Thelma Styles. They deliver worldwide. Thelma Styles òun ló lè ṣe é. Wọ́n wà into brand new gold, grow gold tuntun, àwọn 18 karat, 22, 24 karat gold. Òun ni nǹkan tó wá jẹ́ kí wọ́n yàtọ̀ sáwọn ẹlẹ́gbẹ́ wọn ni wípé wọ́n ń ṣe san díẹ̀díẹ̀. Ìyẹn túmọ̀ sí wípé ṣáà ti choose gold tó fẹ́ rà, tó bá ní design tó fẹ́, choose gram, exact gram tó fẹ́ kó wá, kó o dẹ̀ bẹ̀rẹ̀ láti máa sanwó ní san díẹ̀díẹ̀ títí o máa fi san tán. Nǹkan tó jẹ́ kí wọ́n wà different nìyẹn fún gbogbo àwọn ẹlẹgbẹ́ wọn tí wọ́n jọ ń ta gold. Wọ́n tún máa ń ta àwọn beautiful turkey wears, àwọn àbáyà fáwọn obìnrin ni, àbí àwọn jàlábíà fún àwọn ọkùnrin ni. They deliver worldwide. They are tested and trusted. You can contact them on this phone number, +1 347 279 2078. I'm going to drop their phone number down below in the comment section, or you can call me to get their number. Thelma Styles òun ló lè ṣe é.
Dídó iná ní nǹkan. Wọn ló ti tán, mo lódò mi dáadáa. Ó ní mo tiẹ̀ ní kí ni Yèyé Kúdí sọ lẹ́ẹ̀kan yẹn ló ṣe. Ẹ jẹ́ kẹ́mi náà ṣe, èmi náà máa ṣe challenge yẹn o at 55. Ẹ jẹ́ kẹ́mi náà ṣe challenge yẹn. Ẹ jẹ́ kẹ́mi náà ṣe challenge yẹn. Ẹ máa wò ó, ẹ lè rí mi dáadáa pẹ̀lú ilé ń bọ̀. Ẹ jẹ́ ìgbà ẹ jẹ́ ìgbà kúrò.
Èyí bra obìnrin yóò wọ̀.
Ẹ jẹ́ ṣe challenge yẹn.
Ó mà dẹ̀ wá ga báyìí.
Ẹ jẹ́ kẹ́mi náà ṣe challenge. Báwo la ṣe ń ṣe lọ́wọ́? Àní wàá máa yí bí steering ni, wàá máa yí bí steering ni. Wàá ṣe pa pa pa, wàá máa yí bí steering ni, wàá máa yí bí steering ni, wàá máa yí bí steering ni, ẹ bí steering ni, wàá máa yí steering ni. Wọ́n pè rí mi, wàá máa yí bí steering, wàá máa yí bí steering ni, wàá máa yí bí steering.
Hey, ìwọ Ọlọ́run o.
Wàá máa yí bí steering, wàá máa yí bí steering, wàá máa yí. Dídó ló ń jẹ́ wọ́n bá ti dóòyàn. Ẹ mọ̀ ṣáá ni.
Ẹ̀ẹ́n.
Ẹ mọ̀. Bára ni odó yàtì. Adé mi, adé mi dó mi dáadáa. Mo squat. Òun náà tún rí yẹn gbà.
Ẹ̀ẹ́n.
Òun náà tún rí yẹn gbà pé, ah, máàmá squatting tó bá desk. Nítorí náà ni pé mo rí catfish mi o. Mo rí catfish mi. Ẹ̀yin tẹ́ ẹ bá ń wọ́kọ, tẹ́ ń wáyàwó, 45 and above, tẹ́ ẹ ti single látọjọ́ tó ti pẹ́, ẹ máa yí bí steering ni, ẹ máa yí bí steering ni, máa yí bí steering, bí steering. Oh, oh. Ah, ẹ ṣáà rí mi láàárọ̀ pé mo múra. Ẹ wò báyìí, kò sí bra nothing, ó dúró pàpàpà.
Ẹ̀ẹ́n.
Mo yí bí steering, nǹkan pàápàá gbà ó gbà kí ni gbàgbà ni o. Ó bá ti jẹ pepper soup tán báyìí sí, ó bẹ̀rẹ̀ iṣẹ́ padà nìyẹn.
Ẹ̀ẹ́n.
Ọmọ kò sáyè rásmọ́ pálí, kò sáyè rásmọ́ pálí. Màá tún ṣe bá ti jẹ́ tán. Ah, ká túbọ̀ sórí bẹ́ẹ̀dì ni.
Adébímpé.
Part two bẹ̀rẹ̀.
Kọ̀ọ̀kan máa ló fi ń fọ ẹja.
Part two. Ẹ fọ̀ kó mọ́. A bá ti dé oyin tán, ẹ wá ẹja borí tó dáa.
Ẹ̀ẹ́n.
Kẹ́ fi ṣe pepper soup fún wọn.
Ẹ̀ẹ́n.
Àti ṣe gbogbo kayamata, everything.
Sọpọ́ lọ́hùn.
Àbẹ́rẹ́ ṣé okó tí Adébímpé dó yìí, ó dà pé òun ló yí ọpọlọ Adébímpé o, àbí orí, àbí Adébímpé kò tiẹ̀ sick tẹ́lẹ̀, à notice ni? Torí mi ò mọ̀, ṣé mo pàwọ́ tán sick lórí social media dá wọn mọ̀. So Adébímpé ìsì àṣé o, ọpọlọ Adébímpé náà, ṣé òun náà ọpọlọ ẹ wá? Èmi ti rò pé Adébímpé gbádùn tẹ́lẹ̀ ni, omi mọ̀ pé òun gan ò gbádùn o. Àbí okó tó dẹ̀ dó dẹ̀ ni òun ló yí lọ́pọlọ báyìí? Torí ẹja tó ń fọ̀ gan sef, kọ̀ọ̀kan tó fi ń fọ bọ́mà ló fi ń fọ ẹja. She is using sponge to wash the fish. Sponge yo. She is using sponge to wash the fish. Àbí is the tusi tusi that enter her brain? I think this woman is normal before. I did not know this woman is not normal o.
Kó mọ́ ọba ti dé oyin tán, ẹ wá ẹja borí tó dáa kẹ́ fi ṣe pepper soup fún wọn. A ti ṣe gbogbo kayamata, everything. Ẹ wá ẹja borí, ẹ fi ṣe pepper soup fún un. Ó mú tọkọ tún bẹ̀rẹ̀ iṣẹ́ ni. Má rànjú o, má rànjú mọ́ mi mọ́. Ìwọ nìkan kọ́ lọ lójú olójú bẹ́ẹ̀ ní àwọn kò rànjú mọ́ mi. Ó mọ̀ pé o fẹ́ blogger o, má rànjú. O ò fẹ́ yọnu kámẹ́rà mi, o ò tún ní jẹ́ ń sọ fún wọn. Nítorí náà ní pé.